Káàsán máa, mummy wa, ẹ káàsán máa láti iléeṣẹ́ Koiki Media. Ẹ dákun, ǹjẹ́ lè dárúkọ yín fún wa bí ẹ bá tiẹ̀ fẹ́?
Orúkọ mi ni Ìyáàfin Misurat Adéníkẹ́ Adélékè.
Ẹ dákun, ọjà bo ní a wà báyìí náà?
Orúkọ ọjà tẹwàá ní Arígbájó Market.
Àrígbájó nípínlẹ̀ Ìpínlẹ̀ Ògùn.
Ogun State.
Ẹ dákun, a fẹ́ béèrè ohun kí lóhun tẹ́ yìí rí sí ohun tó ń ṣẹlẹ̀ nílùú, gẹ́gẹ́ bí a dẹ̀ ti wá ní pé a ti wà ní àsìkò ọdún, ìyẹn ọdún àkọ́kọ́ Christmas àbí Kérésìmesì lọ́sìn pé nílẹ̀ Yorùbá. Kí lóhun àwọn tẹ́yìn observe nípa ọjà ni o, nípa atmosphere yẹn ni o, kí lóhun tẹ́ lè bá wa sọ lórí ẹ̀?
Tá a fẹ́ sọ ju pé kọ́lọ́run ṣàánú wa. Ọjà wọ́n, nǹkan wọ́n nílùú. Àwọn èèyàn ò rówó ṣọdún. Àwa tá a wà lọ́jà tó yẹ pé nǹkan jíjẹ là ń tà. Àánú Ọlọ́run nìkan là ń rí gbà. Tó bá jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, àwọn èèyàn á ti pọ̀, a máa máa ṣe wìtìwìtì. Oníkálukú á máa wá, á máa ra aṣọ, á máa ra nǹkan kan fáwọn ọmọ bọ̀. Ní time tá a wà yìí, gbogbo ẹ̀ ìlú dùn gan ni, ọjà wọ́n, nǹkan wọ́n jù lọ́dún eléyìí. Á ti ń tajà ọdún eléyìí yàtọ̀. Ṣé ti rice ní ká sọ ni? Ní ìpínlẹ̀ tọ̀dọ̀ tiwa bíbá ibi tá a ti tajà yìí sí, rice ti lọ bí 54,000 la tà lọ́wọ́lọ́wọ́ báyìí. Tepo náà kọ, òróró tẹ̀ wá lágbára lọ́dún yìí. Kọ́lọ́run ṣàánú wa. Fún atmosphere, Olúwa ṣe weather yẹn ń bára mu. Ọyẹ́ yẹn ò mú ju, òrùn yẹn náà jẹ́ garaajù. A dúpẹ́ fọlọ́run.
Èwo lẹ̀yin ń tà níbí báyìí gangan?
Epo ni èmi ń tà, epo, òróró àti rice ni.
Bó wà lọ́jà epo wá ṣe wá lọ ní time tá a wà yìí?
Epo ò wọ́n lọ́dún yìí lọ títí tó tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó ti wọ́n bí ọdún tó lọ ń sìn. Epo wọn gọ̀bọ̀ lọ́dún eléyìí, ó sì ṣojú rọ̀ díẹ̀, kò nira tó bó ṣe le ní ọdún tó lọ. So epo sì rọjú díẹ̀, òróró ló wọ́n. Òróró yẹn wọ́n débi wípé àánú là ń rí gbà. Ojú òróró tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojú òróró tẹ́lẹ̀tẹ́lẹ̀, èló la fi ń rà á? Ń lo bóyá bíi 200, 180 a fi òróró. Nísìn lọ́dún eléyìí, 330,000 lára òróró, ó wọ́n jù. Ọlọ́run ṣàánú wa.
Epo dẹ̀ jẹ́ èwo ló wá ń lò nínú àwọn méjì tó yẹ pé ó máa ń lò gbọ̀ngàn jù?
Méjèèjì náà máa lò ní season tá a wà yìí nísìn báyìí. Wọ́n máa ń lo òróró ju epo lọ láti fi lè dín nǹkan. Àwọn tó fẹ́ dín ẹ̀dìyẹ, tó fẹ́ dín gbá, tó fẹ́ dín àwò, àwọn náà àwọn máa fẹ́ lo òróró ju epo lọ lọ́dún yìí. But ó wọ́n, kọ́lọ́run ṣàánú wa.
Kò wá yá like
Kò yá bó ṣe yẹ kó yá. Ẹni tó yẹ kó lógo kan, kò yẹ kó lógo méjì, ó lógo ẹyọ kan. Ẹni tó yẹ kó ra 5 litre gan, á ní ẹ fún mi ní láàjì ẹ̀.
Báwo lẹ ń ṣe àwọn measurement eléyìí?
Eléyìí ìgò ní a tà ní ₦900. Títí òróró ẹ̀, ₦1,300 òun la tà. Ṣe ni pé ìyàtọ̀ yẹn pọ̀? Nílà ẹ̀ wà 5 litre ẹ̀ títí epo yẹn a tà ní 5,000, títí òróró a tà ní 7,500. Ẹ rí i pé ó yàtọ̀ síra wọn.
Àmọ́ àmọ̀ràn wa lẹ wá ní fún àwọn ìjọba, because ní a gbọ́ ní pé àwọn ìjọba nísìnyí wọ́n ní pé wọ́n give order láti lè reduce owó mọ́tò tó ń gbé àwọn kan lọ ní.
1 3.
Iye àwọn ìjọba wọn ní pé wọ́n reduce owó mọ́tò nísìnyí, because a ti gbọ́ nínú ìròyìn ní pé wọ́n reduce owó mọ́tò. So àmọ̀ràn lẹ bá tún ní lórí ọ̀rọ̀ pé oúnjẹ náà, àmọ̀ràn wo lẹ ní?
Oúnjẹ gangan ní kókó o. Tó bá rọ̀ lára epo, ó máa rọ̀ lára gbogbo nǹkan, nítorí òun náà la fi mọ́tò la fi gbé gbogbo àwọn ọjà tí a lọ rà káàkiri gbogbo ìgbèríko. Tó bá rọ̀ lára epo, ó máa rọ̀ lára àwọn ọjà tá à ń tà yẹn. Wọ́n jọ oúnjẹ gangan ní kókó, kó yẹ kó oúnjẹ yẹn wálẹ̀, kó oúnjẹ ṣe é rà. Tóúnjẹ bá ti ṣe é rà, ká láwọn ọmọ wa fún lóúnjẹ. Àwọn tí oúnjẹ tíṣẹ tóúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ ti ṣe ni o. Wọ́n jọ kó jẹ́ kó oúnjẹ yẹn kó rọjú.
So ẹ bá gba àwọn èèyàn wá, ẹ bá wa gba àwọn èèyàn ní àmọ̀ràn nípa bí wọ́n ṣe bá ṣe ọdún yìí, kọ́ máa spend jù àbí ṣọ́ máa spend jù ni, àbí báwo lọ́ọ́ máa ṣe kó ṣe jẹ́jẹ́ kankan.
Ọdún ti bọ́dún nílẹ̀ o, ọdún ti bọ́dún nílẹ̀, ẹ jẹ́ ká ṣọdún jẹ́jẹ́. Kó má ẹni tó bá ti mutí kó má wakọ̀, ẹni tó bá wakọ̀ kó má mutí o. Ká ṣọdún yẹn láyọ̀ pẹ̀lú ìrọ̀rùn. Ìwọ̀ntúnwọ̀nsì ni ká ṣe gbogbo ọdún. Gbogbo ọjọ́ náà ní ọjọ́ o. Kò sí lè tó yàtọ̀ bí àwa fúnra la ṣàdáyanrí ọjọ́ kan ibi ààrẹ ti celebrate. Ká wá ṣe é ní díẹ̀díẹ̀ kó má kọjá agbára torí owó iléèwé àwọn ọmọ lọ́dún tó ń bọ̀ o.
So ẹ ṣeun gan, so ẹ ṣe ajé ọmọ wa lágbára Ọlọ́run o.
Àmín o.
Ẹ ṣe, ẹ ṣe gan wa.
Koiki Media, bringing the world closer to your doorstep. Once again, today being the 24th of December 2023, live at Arigbajo Market here, Ogun State.